Ẹ káàbọ̀ sí YSDM TV. Olú Ayégbókìkí lórúkọ ti tèmi. Lónìí, a máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú bàbá wa Professor Adébánjí Akíntóyè lórí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìran Yorùbá. Ẹ káàbọ̀ sórí ètò. Bàbá, ẹ kú dédé àsìkò yìí.
Mo dúpẹ́.
Ṣàlàáfíà la tún bá yín?
Àlàáfíà mo wà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúrà gbogbo yín gbà.
A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́. A dẹ̀ kú ti ọba wa tuntun tá a ṣẹ̀ṣẹ̀ jẹ ní ìlú Ọ̀yọ́, ti Aláàfin Ọ̀yọ́ tuntun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Olódùmarè.
Bẹ́ẹ̀ni.
Bàbá, nípa Aláàfin Ọ̀yọ́ tuntun yìí, lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ máa ń dárúkọ Aláàfin Ọ̀yọ́ àná, Ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí, ikú bàbá yèyé. Ẹ máa ń sọ ipa ribiribi tí wọ́n kó nínú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti òmìnira ìran Yorùbá. Kí ni nǹkan tẹ́ ẹ ní fún Aláàfin Ọ̀yọ́ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ jẹ yìí?
Nǹkan tí mo ní fẹ́ sìn ni pé tá a bá jọba, gbogbo àwa Yorùbá a máa máa gbàdúrà fún. Àdúrà mo gbà. Kábíyèsí, ẹ káàbọ̀ sórí oyè Aláàfin o. A kí yín o, ẹ káàbọ̀. Adé á pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀. Tá àwa Yorùbá bá gbàdúrà bẹ́ẹ̀ yẹn, tá a kì í gbàgbé láti fi kún wípé ẹ ó ṣẹ́gun ọ̀tá o, ẹ ó rẹ́yìn odì.
Àṣẹ. Àṣẹ.
Bó ṣe jẹ́ nìyẹn, ẹ káàbọ̀. Òótọ́ ni tí n bá ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà nígbà tá a bá ń ṣèpàdé Yorùbá Nation pé a fẹ́ gbára wa kúrò ní Nàìjíríà. Wọn ò kúrò lẹ́yìn wa. Wọn ò kúrò lẹ́yìn wa o. Ìjọ tá a kọ́ ṣèpàdé ńlá ní Ìbàdàn ní 2009, November 2009, tá a ṣèpàdé ńlá kan táwọn ọmọ wá láti gbogbo ilẹ̀ Yorùbá, tí hall kún tí ò gba èèyàn mọ́, tá a láti lọ máa gbé loudspeaker sójú window káwọn èrò tó wà níta kán bá máa gbọ́ nǹkan tá à ń ṣe nínú ilé. Láàárọ̀ kùtù níjọ́ kejì, kábíyèsí ránṣẹ́ pé kí n wá rí wọn o. Mo dẹ̀ múra, mo lọ sí Ọ̀yọ́. Bí mo ṣe ń dé báyìí ní bàbá wa kábíyèsí ló di ọwọ́ mi mú, ló mú mi wọnú yàrá kan lọ. Ó ní, "Ẹ́n bàbá, ìwọ àtàwọn ọmọ ẹ orí yín lánàá tẹ́ gbariwo ẹ àti gbogbo èrò yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Àwọn ò mọ̀ wípé ijọ́ kan ń bọ̀ táwọn máa rí ọmọ Yorùbá tó ń jà bẹ́ẹ̀ yẹn fún ìjàngbara Yorùbá, kí Yorùbá kúrò ní Nàìjíríà ká lọ máa ṣe tiwa lọ́tọ̀. Pé láti ìbẹ̀rẹ̀ ni ò ti yẹ ká wà ní Nàìjíríà, torí ẹ̀yà tí Ọlọ́run bless dáadáa ni wá. A kì í ṣe ẹni tán kó mọ́ èrò. Àwa Yorùbá kì í ṣe ẹni tán gbọ́dọ̀ kó mọ́ èrò. Kò sí nǹkan tá à ń wá tá à ní àpọ̀. Àwa la lọ́lá ní la lọ́lá jù ní gbogbo Black Africa. Àwa là ń gbé ìlú ńláńlá, là ń lé ọba ńláńlá, palace ńláńlá, nǹkan kan. Àwọn yòókù kò sí mìíràn, ẹlòmíràn tó nírú wọn yẹn. Àwa Nàìjíríà wá fà wá sílẹ̀ títí títí àwa dẹni bí a ṣe wá dà báyìí. Àwa dẹni tá à ń bẹ̀bẹ̀ rí ká tó lè rí nǹkan kan ní Nàìjíríà. Àwa dẹni tá a lè nawọ́ sí nǹkan kan pé tiwa nìyí. Ó tẹ̀ dẹ̀ wá búrúburú báyìí débi wípé láti bí ọdún bíi 4, because this was 2019, 2015 làwọn Fúlàní bẹ̀rẹ̀ sí attack ilẹ̀ wa. Láti bí ọdún bíi 4, àwọn kan dìde, wọ́n ní àwọn máa wá lé wa kúrò lórí ilẹ̀ wa. Wọ́n sì ń pa àwọn èèyàn wa lójoojúmọ́ yìí ni wọ́n pààyàn bí ọ̀la, wọ́n rape obìnrin lọ́hùn ọ̀tún làwọn ń pa àwọn ọmọ tó ń lọ sí school pé ah ah. Òótọ́ ni pé a fẹ́ kúrò ní Nàìjíríà, a ní ìdí láti kúrò ní Nàìjíríà, òótọ́ nìyẹn. Ṣùgbọ́n òun ò mọ̀ wípé òun máa rí anybody tó máa dìde pé ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ dẹ̀ ṣe dìde, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe àdúrà lọ, àwọn fẹ́ gbà fún pé Àwọn tó nílẹ̀ Yorùbá jẹ́ kó ṣeé ṣe. Ṣùgbọ́n kí n rántí kinní kan, àwọn ọmọdé, àwọn ọmọjú pé agídí, kí n má jẹ́ káwọn ọmọdé lo violence ní ọ̀rọ̀ yìí o. Má jẹ́ káwọn, tí àwọn ọmọdé ò bá ti lo violence, á dà o. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ní borí. Ọ̀tá dìde lọ́tún, ọ̀tá dìde lósì, ẹ̀ borí gbogbo wọn. Yorùbá nation á jáde kúrò nínú Nàìjíríà. Wọ́n wá wọlé lọ, wọ́n wá fi mí sílẹ̀ sí yàrá yẹn, wọ́n tún wọnú yàrá mìíràn lọ, wọ́n wá wọlé, wọ́n wá mú obì. Obì náà tó bí márùn-ún mẹ́fà, ńláńlá, funfun dáadáa. Wọ́n wá ní láyé àtijọ́, táwọn bàbá wa bá fẹ́ rán ọmọdé níṣẹ́, wọ́n á pè wá. Tó bá ṣe kúnlẹ̀ síwájú wọn, wọ́n á wá fún ní kinní kan, ó lè jóbì kékeré tó wà lẹ́nu tó ń jẹ lọ́wọ́ náà fún ọmọ pé, gbà, mo rán ẹ níṣẹ́, kó lọ jẹ́ iṣẹ́ yẹn. Òun fẹ́ sọ wípé òun rán àwọn ọmọ Yorùbá níṣẹ́. Ẹ gba Yorùbá nation wá sílẹ̀ o. Ẹ ti bẹ̀rẹ̀ báyìí, má jẹ́ kán dẹ́rù bà yín, kẹ́ fi sílẹ̀, kẹ́ wá jù sọ́nù o. Èmi bàbá yín, mi ò lè jáde lọ wá máa bá yín ṣe, ṣùgbọ́n màá máa gbàdúrà fún yín. Nígbàkúgbà ni kábíyèsí máa ń pè mí pé, bàbá, yáríra láàfin, máa lọ sí Ọ̀yọ́. Throughout títí kábíyèsí ti kúrò láyé. Wọ́n support Yorùbá, wọ́n fẹ́ràn Yorùbá. Kábíyèsí, kábíyèsí wa níwà láàfin, a kí yín o. Àwọn tó nílẹ̀ Yorùbá wọ́n dì yín mú dáadáa o. Ẹ̀yin náà, ẹ di Yorùbá nation yín mú dáadáa. Ẹ dì í mú dáadáa o. Àwa tá a jẹ́ èèyàn yín, a máa máa gbàdúrà fún yín, á dẹ̀ dì yín mú dáadáa. Aburú kan ò ní yà sọ́dọ̀ yín o.
Àṣẹ.
Iṣẹ́ tí mo fẹ́ rán sí yín nìyẹn, kábíyèsí. Ẹ̀yin lẹni wá, lẹni Yorùbá, Yorùbá ló ní yín. Wọ́n fi yín jọba torí Nàìjíríà. Yorùbá ló ń jọba wọn for more than 2,000 years kọ́rọ̀ Nàìjíríà tó wáyé. You are a king of the Yoruba people. You are not a king of Nigeria. Hold on to your own. Pray for your own always. Support your own. And the Lord God, who created the Yoruba nation and made us a prominent people in the world, will make you a prominent king among us. Kábíyèsí, ẹ káàbọ̀. Torí náà, kábíyèsí, bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin of Ọ̀yọ́, kíkí tí mo fẹ́ kí yín ò jù báyìí lọ. Adé á pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ẹ ṣẹ́gun ọ̀tá o, ẹ rẹ́yìn òdì o, ó dàbọ̀.